Wa tí wọ́n ń jẹ́ Alágọ̀ Ọ̀já, alágbára ni wọ́n.
Ìlú yìí, bàbá mi Ọ̀já lọ́tẹ̀ ní 1792. Àwọn tí bàbá mi bá pààlà rèé o. Bàbá mi bá awẹ́ pààlà, wọ́n bó mọ̀rin pààlà, wọ́n bó lójóǹgbòdú pààlà, wọ́n bá gbọ́ pààlà.
Ogun òkú àwádé àyìn tàbí tẹ̀lé bàbá Alágọ̀ọ́jà dé, àjàkálẹ̀ àrùn àti aṣálẹ̀ ilẹ̀ ni ló mú wọn yí kúrò níbi tí ní ọba tẹ̀ta ti wà pé ẹ jẹ́ ká tún wá ilẹ̀ tuntun lọ. Ilẹ̀ tuntun yìí, nígbà tá a débẹ̀ ni wọ́n ń pè ní ìlú Àgọ́ Ọjà, tí Àgọ́ Ọjà sì ń ṣe olórí gbogbo àkóso wa pátápátá, tí ó sì tẹ̀ tí ó wọ́, torí lẹ́yìn 40 ọdún àtọdún 5 tí Àgọ́ Ọjà ti ń ṣèjọba ẹni Àtìbá dé.
Dídé tó dé ní 1830, kóyè tó jọba, ọdún 7 ló lò, ọdún keje ló tó jọba. Ìgbà tó jọba náà ni wọ́n ń fi àyídàyídà ọgbọ́n ẹ̀wẹ́, wọn ò fẹ́ gbó pa Àgọ́ Ọ̀já yìí mọ́ láti tẹ Àgọ́ Ọ̀já lórí ba.
Bí àwọn ṣe ń sọ pé Àgọ́dọ̀yọ́ kìnní kan ṣe gbá, kìnní kan ṣàwo, Àgọ́dọ̀yọ́ kì í jẹ́ Ọ̀yọ́ méje ló tú kíran bàbá wọn tó dọ̀yọ́ yìí. Gbàǹgbọ̀ jẹ́ pé ìran tí bá máa ṣèrú láíláí náà lè rú ọmọ wàá ràn wọn.
Aṣálẹ̀ àti àjàkálẹ̀ àrùn ni ló mú bàbá mi Ọ̀já kúrò ní ìlú ọba tẹ̀ tí wọ́n wá tẹ̀lú Àgọ́ Ọ̀já Ìdó ní 1792 pẹ̀lú àwọn olóyè wọn tí wọ́n jọ ń ṣèjọba ní ìlú ọba tẹ̀ ló kó wọn wá síbí báyìí.
Àtìbà yìí, àlejò Alágọ̀ Ọ̀já ni ó gbà lálejò. Nígbà ó sì gbà lálejò, àlejò wa jọ ó fẹ́ jọ ńlé lọ.
Ṣùgbọ́n o, kó tó di pé bàbá mi ó wàá gbàlejò yìí, wọ́n ti dífá síwájú síwájú tí wọ́n sọ pé àlejò kan wà o, bàbá wa Ọ̀já, ẹ má gbà o, yóò fẹ́ gba àyè lọ́wọ́ yín o. Bàbá gbọ́ sọ́wọ́, wọ́n wá ránṣẹ́ wá pé kó máa bọ̀ wá, àyè ọba ti ṣòfò. Aláàfin Olúewu ló kó sójú egun Elédùwẹ̀ nígbà náà. Wọ́n rán àwọn àlàrí 34, wọ́n rán wá, ó wá dá wọn dúró. Ó ní tóun bá jọba tán, òun ó padà sílùú bàbá òun tó tú.
Nígbà bó ti jálejò tó, níbi tí ààfin Àgọ́ Ọ̀já wà, ẹ̀yìnkùlé Ọ̀já ni. Ọ̀já ló fún un níbẹ̀ pé kó máa dáko ńbẹ̀ bí táàfin wà tẹ́ di àyídàyídà débi wípé kò fẹ́ gbókò Àgọ́ Ọ̀já mọ́, kò fi tàgọ́ Ọ̀já sí. Ọlọ́run ọba nìkan tí ìbá jẹ́ pé àwọn ọba Alágọ̀ Ọ̀já yìí akíkanjú lọ́lọ́run dá wọn, ẹnìkan ò lè gbókò tí jágọ̀ Ọ̀já mọ́. Ọ̀yọ́ nìkan lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́yìn tẹ́sì nímọ̀ ìtumọ̀ bí Ọ̀yọ́ ṣe débẹ̀. Kébí ìlú wọn ló tú ni wọ́n, Ọ̀yọ́ ilé ni wọ́n ti wá, Ọ̀yọ́ ilé ni wọ́n gbé déyìn. Nígbà tí ìlú tú náà ló wá tó fẹ́ máa jẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ lé yí títí tí ẹ tọ́nu ẹ̀tọ́ ẹ̀tọ́ ẹ̀ di Ọ̀yọ́ padà. Wọ́n kọ́kọ́ sọ lágọ̀ọ́dọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń gbọ́ tó yá, wọ́n sọ lọ́yọ̀ọ́ báwọn báwọn.
Ẹni tí wọ́n ń pè ní Aládìkún, àwọn ọmọ rẹ̀ là ń pè lọ́jà. Àwọn ọmọ ọmọ tó ní o, àwọn ọmọ ọmọ ẹni tí wọ́n ń tẹ́kọ̀ọ́ fàtà ń pè ní Àgọ́ Ọ̀jà. Adé gangan, adé Aládìkún ọlọ́jà lónìí.
Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Àìlúmọ̀. Àwọn tó mẹ́ta tó bínú.
Tí nǹkan kan ò sì yẹn gẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mo sọ síwájú níbi ọ̀rọ̀ adé yẹn, Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi dọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lè lé padà, tí Àtìbà fi wọlé sí Àgọ́ Ọ̀jà lánàá. Adé yìí, Àtìbà wá fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, Adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà, olóhùn rẹ di ntí ò le kankan, òun gbé fún ọ. Ọba gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán, kò dádé padà mọ́. Ní ìta fi gbé pé kò dá adé alágọ̀ ọ̀já padà mọ́, adé aládìkún ní wọ́n fi ń pè ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pọ́n kókó ni. A rí gbọ́ nínú àwọn tí wọ́n sì súnmọ́ wọn. Adé wọn sọnù o, kò sì lè pòórá, adé wọn sì padà wọ́dọ̀ aládé. Bí mo ṣe gbọ́ tá a ti rí gbọ́, ní sì ń bẹ́ẹ̀ bí tí wọ́n dá lẹ́kọ̀ọ́ fàdé kèsì pò ń gángan rí lò mọ́ tó sì wà níbẹ̀ dòní. Èyí wà sádé nìkan o, adé alágọ̀ ìjà pọ̀ o, ńbẹ̀ ni àmì jẹ̀jẹ̀ wà.
Èèbó ló sì gbé fún wọn gẹ́gẹ́ bí ìdánilọ́lá, wọ́n yẹ pé dájú onílẹ̀ ni.
Wọn ò mọ ẹlòmíín ní àsìkò ìgbà táwọn wí ju àgọ́ ọ̀já lọ ló jẹ́ kí wọ́n gbádé fún wọn. Táyé pé ayé ìgbà yídàyídà tí Aláàfin ti ń yí gbogbo nǹkan yẹn ni, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ alágọ̀ ọ̀jà, ibẹ̀ ni wọ́n pè wọ́n gbé lọ.